Àgbààgbà ìlú mojúbà o, ẹ kí bà mí ṣe o, ìbà o. Àgbààgbà ìlú mojúbà o, ẹ ó ẹ kí bà mí ṣe o, ìbà o. Ọmọdé ìlú mojúbà o, ẹ ó ẹ kí bà mí ṣe o, ìbà o. Ọmọdé ìlú mojúbà o, kí bà mí ṣe o, ìbà o. Ẹ kú ilé, ẹ sì kú ọjọ́ mẹ́ta lórí ìkànnì Èròdọ̀rọ̀. Ṣé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ti wà níhìn-ín? Báwo ni nǹkan ṣe rí níbi tí ẹ wà? Ṣé ohun gbogbo kò kọjá àfaradà? Ẹ̀mí wa tó jẹ ọ̀wọ́n náà ni yóò tún jẹ ọ̀pọ̀ lágbára Ọlọ́run. Fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, mo kí yín káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ìkànnì Èròdọ̀rọ̀. Lórí ìkànnì Èròdọ̀rọ̀ la ti máa ń ṣe àgbéyẹ̀wò àṣà àti ìṣe Yorùbá. Bákan náà, lórí ìkànnì Èròdọ̀rọ̀ la ti máa ń ṣe àtúpalẹ̀ tí a sì tún máa ń fọ̀rọ̀ wérọ̀ nípa àwọn nǹkan tó ń lọ láwùjọ. Please subscribe and click the notification bell, watch our videos, like, drop your comments and share our content. If you're a returning subscriber, I want to appreciate you for always coming again and again. Thank you for your engagement with all our posts. I truly appreciate you. Lónìí, ohun tí a ó máa jíròrò lé lórí ni àjùmọ̀bí ò kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí ni ló ń ṣe ni lóore. Bí wọ́n bá bí ni lóde ajé, kò ní kárájé jẹun, bẹ́ẹ̀ sì ni kò ní ká lówó lọ́wọ́. Ọ̀pọ̀ ni wọ́n bí nísàlẹ̀ òsì tó ń fi káà ṣe ẹsẹ̀ rìn. Ẹ wá gbọ́ o, afara tó lówó kò ní kó lówó fowó mọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló jẹ́ pé kò mọ èèyàn débi tí yóò délé ọlọ́lá tó sì ń ṣe rere. Ẹ̀gbọ́n mi lówó lọ́wọ́, àbúrò mi lẹ́ṣin léèkàn. Bí èèyàn bá fara tì wọ́n, ó ṣeé ṣe kéèyàn tójú bọ ilé ara ẹni kó tó fata sẹ́nu. Eléyìí túmọ̀ sí pé àjùmọ̀bí ò kan tàánù. Ẹni tọ́lọ́run ọba mi Èdùmàrè bá rán sí ni ló ń ṣe ni lóore. Má gbọ́kànlé ẹnìkan pé yóò ràn ọ́ lọ́wọ́ nítorí pé ó lówó lọ́wọ́. Má gbọ́kànlé èèyàn pé òun ni yóò mú ọ mókè mọ́là torí pé ó lẹ́ṣin léèkàn. Bí ọba mi Èdùmàrè ò bá pèèyàn ní baba, ayé ò lè sọ ní di pàtàkì. Bí ọba dẹ́dàá ò bá rán ni sí ni, ẹni ọ̀hún kò lè jíṣẹ́ ayọ̀ fún ẹlẹgbẹ́ rẹ̀. Má fojú aláìníláárí wo ẹnìkan o, nítorí pé ìgbà á máa yí. Ọ̀pọ̀ ni kò fowó mọ ẹbí, wọn ò fowó mọ ará. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe àwáwí pé ẹ̀gbọ́n òun lówó lọ́wọ́, bàbá òun lówó lọ́wọ́, àmọ́ wọn ò fi owó mọ òun. Yóò wá máa wò pé ṣọ́lọ́run ò kọ tiẹ̀ dáadáa ni. Ọlọ́run kọ tiẹ̀ dáadáa, ṣùgbọ́n torí pé à ń gbọ́kànlé ẹnìkan pé òun ló lè là wá la fi ń wà lójú kan. Bó o bá fẹ́ gbélé ayé nípa, bó o bá fẹ́ gbé dúníyàn jéèyàn àtàtà, má fi ìgbàgbọ́ rẹ sínú ẹnìkankan. Ìwé mímọ́ tiẹ̀ sọ pé ègbé ni fún ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Bí èèyàn bá ṣe ọ́ lóore, Ọlọ́run ló rán wọn sí ọ. Tó o bá fọkàn tán ẹnìkan pé òun ni yóò ṣe ọ́ lóore, ó lè má jẹ́ bẹ́ẹ̀. Ṣebílé ayé yìí la wà, tẹ́ni tá a jọ bí ni, tó kọ́lé mọ́lé, tó ralẹ̀ mọ́lẹ̀, tí kò sì fi hàn ẹnikẹ́ni, tí kò sì tún fowó mọ́ ni. Bẹ́ẹ̀ náà ni ayé yìí la wà, tó jẹ́ pé ẹni tí a kò mọ̀ rí, tí a kò mọ ẹyẹ tó sú, tá a jọ jọmọ ìlú kan náà tó sì ń ṣe ni lóore. Bí ìwọ bá wá lówó lọ́wọ́, tó lẹ́ṣin léèkàn, má wò pé àjùmọ̀bí ò kan tàánú, kò má wá tìtorí rẹ̀ ṣoore fẹ́ni tó yẹ kó ṣoore fún. Bẹ́ẹ̀ tó bá sì ní ẹni tó lè ràn ọ́ lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́, àmọ́ tí wọn ò ràn ọ́ lọ́wọ́, má fi ojú aláìda wò wọ́n. Ẹni tí kò bá ràn ni lọ́wọ́, irú wọn ò ní règùn tí wọ́n lè ṣe fúnni ni. Ohun tó jàjù ni pé ká fi ìgbàgbọ́ àti ìrètí wa sínú Ọlọ́run. Ṣùgbọ́n má gbọ́kànlé èèyàn, má sì gbára lé èèyàn pẹ̀lú, nítorí pé ẹni abínibí ń dani, kó má bàa bá a kùdé pàdé. Má gbọ́kànlé èèyàn nítorí pé wọ́n rí tajé ṣe. O lè máa ṣiṣẹ́ nílé iṣẹ́, kọ́gàá rẹ̀ má fowó mọ̀ ọ́, kíkú ṣe pé ó láhùn, àtìlà rẹ̀ kò sí lọ́dọ̀ rẹ̀ ni.
Ó sì lè máa bá èèyàn ṣiṣẹ́ kó ti lù ọ́ bí ìlù òjò, kó ti ṣe onírúurú ìlérí pé òun ó dirú fún ọ, òun ó dìgbà, ṣùgbọ́n kó má wàá ṣe nǹkan kan fún ọ. Má fojú aláìda wò wọ́n. Ìwọ ni kó o yáa bá ẹsẹ̀ ara rẹ sọ̀rọ̀, kó o rántí pé bí Ọlọ́run ò bá rán ni sí ni, irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣe ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ lóore. Olórin kan tiẹ̀ sọ pé àjùmọ̀bí ò kan tàánú ni wọ́n ń wí. Àfẹ́ni Ọlọ́run bá rán sí ni ló ń ṣe ni lóore. Rántí pé ẹ jọjọ́ mọ ìyá, ẹ jọjọ́ mọ bàbá, kò túmọ̀ sí pé ń ṣe ọ́ lóore o. Fi ìgbàgbọ́ rẹ sínú Ọlọ́run. Má fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé, nítorí pé ènìyàn jẹ́ ọlọ́jọ́ kúkúrú. Tó o kò jẹ́ níbi tí a ó fi àdàgbà tó tónu tòní rọ̀ sí leléyìí. Ẹ darapọ̀ mọ́ mi nígbà mìíràn tí wọ́n tún máa mú àkọ́tún ètò mìíràn wá fún yín. Títí ìgbà náà, ẹ ṣé tẹ̀ ń darapọ̀ mọ́ mi. Please like and share this video. Bye for now.